Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà, Princess àti Àǹtí Ìyábọ̀ ni mo fẹ́ sọ. Ṣẹ̀rí, àṣírí kan wà nídìí ọ̀rọ̀ yìí tí gbogbo èèyàn tó ti ń dá sí ọ̀rọ̀ yìí tí wọ́n ti mẹ́nubà. Adẹ́wùnmí kí information yìí kó dé ọ̀dọ̀ lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà. Fine, mi ò support Bàbá Ìjẹ̀ṣà o. Let me clear that area, I'm not supporting him. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọkùnrin tó wà láyé yìí, àti pásítọ̀ ni o, àtàfáà ni o, àti oníṣẹ̀ṣe ni o, kí gbogbo wa mọ̀ nǹkan kan dájú pé kò sí ẹni tí ò lè jalè tí ilé bá dá. Ẹ Mrs kìnnì kan, ìyàwó pásítọ̀ kan, mo trust ọkọ mi, gbàgbé. Tí ilé bá dá, gbogbo wa ló lè adáyébá àṣà yẹn ni àwa kọ́ la sọ. Ṣùgbọ́n kí nìkan tí mo fẹ́ fàyọ ni pé àṣírí tó wà ń bẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀yin èèyàn bá ń rí i pé Àǹtí Ìyàbọ̀ lè pọnpọ́n, ó ń takú, ó ń ṣe pé dandan lá kọ́ ṣàpá Bàbá Ìjẹ̀ṣà ni, kọ́ rán lẹ́wọ̀n ni, kọ́ ṣe gbá ni. Ṣé àmọ́ kọ́ ti rape Àǹtí Ìyàbọ̀ rí? Yeah. So Àǹtí Ìyàbọ̀, ẹ má bínú, nǹkan tí mo ń sọ kò ń ṣe pé, ṣùgbọ́n èmi mọ area àbí tí ọ̀rọ̀ yẹn ti ka yín lára. Ṣé wá rí àṣírí pé wọ́n rape Àǹtí Ìyàbọ̀ rí, Bàbá Ìjẹ̀ṣà ní àṣírí yẹn lọ́wọ́, tó jẹ́ pé àṣírí yẹn ní agbára gan. And Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Fáǹfààní àwọn tí ó bá mọ̀, wọ́n ń dé tara wọn. Ọmọ tí àwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ tán ní ọmọ 14 years, èmi ò rí ibi tó ti rí ọmọ 14 years tọ́mú àyẹ̀ tó bẹ́ẹ̀ yẹn rí. Ẹ wo fídíò tí mo fẹ́ show, tí mo fẹ́ fi hàn yín. Ṣọmọ 14 years lọ́mọ eléyìí? Àṣírí kan tí mo fẹ́ kí gbogbo wa tún fojú wò nìyẹn. Ọmọ yóò ṣe ọmọ 14 years. Wọ́n lọ ṣẹ́yún fún ọmọ yìí ni. Ibi tó ti ṣẹ́yún fún ọmọ yìí, ẹ máa wo àṣírí yẹn, ó deep. Ìgbà tó ṣẹ́yún fún ọmọ yẹn tán ni wọ́n discover pé Bàbá Ìjẹ̀ṣà ló fún ọmọ yìí lóyún. Princess àtàntí Ìyábọ̀, ọ̀rẹ́ ni wọ́n, ọjọ́ wà ní. Ibi tó ti sọ ọ̀rọ̀ yẹn náà ti ní káwọn lè confirm issue yìí, ẹ jẹ́ ká set Bàbá Ìjẹ̀ṣà up. Ẹ tó bá ń sọ pé CCTV camera náà fi set Bàbá Ìjẹ̀ṣà, kò ń ṣe CCTV camera. Yeah, I will tell you the fact, it's not CCTV camera. Gbogbo èèyàn tó ní CCTV camera nílé, office or anywhere tẹ́ bá ní CCTV camera yín sí, ẹ jọ̀ọ́, ṣé lẹ́ẹ̀lẹ́ náà máa ń fix CCTV camera sí? Kámẹ́rà tó record scene Bàbá Ìjẹ̀ṣà, àwọn ọkùnrin méjì tó kọ́kọ́ jáde nínú fídíò tí mo fẹ́ fi hàn yín, tí mò ń fi hàn yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, àwọn ọkùnrin méjèèjì yẹn náà wá set kámẹ́rà yẹn 60D. CCTV camera ń gbé voice, eléyìí carry voice bó ṣe ń sọ̀rọ̀. Tẹ́ bá tún wá wo fídíò yìí dáadáa, ẹ rí i pé ọmọbìnrin yìí gangan gangan ló kọ́kọ́ súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà kan lọ súnmọ́, léyìí tó fi hàn pé òun gangan ló tún show interest ẹlẹ́ẹ̀kejì. Bàbá Ìjẹ̀ṣà fàdìde, ṣe bẹ́ẹ̀ ń lẹ̀ ń wò yìí. Bàbá Ìjẹ̀ṣà fàdìde, ó dìde, ó tún jókòó padà. Ọmọ yìí dìde, ó wọlé, ó tún padà wá síbẹ̀, ó tún wá jókòó. Ṣé kò sí bómi tó lè lọ jókòó sínú ilé? Princess fi ọmọ ilé wọn mount ẹ̀ sórí chair yẹn sẹ́gbẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà tí Princess fi jáde ni. Àwọn ọkùnrin méjì náà, wọn lọ jìnnà tó sí náà wà tó fi lọ mú kámẹ́rà yẹn, tó fi ń play kíní yẹn, tó fi mú Bàbá Ìjẹ̀ṣà, tóun náà fi ń jẹ́wọ́. Ṣùgbọ́n kò sí ẹni tí ó lórúkọ bẹ́ẹ̀ yẹn tó máa mú nírú area yẹn. In fact, kó má bá sùn rí gan, ó máa lóun bá sùn. Number one, ọmọ yìí ò ń ṣe ọmọ 14 years old, she is even more than 25 years. Number two, wọ́n ti ń bára wọn sùn ọjọ́ ti pẹ́, ó ti gbádùn mọ́. Ọmọ yìí gan ò lè complain if not for oyún tán lọ ṣẹ́ fún. Ẹ bèrè lọ́wọ́ Princess tán bá ṣẹ́yún fọmọ yẹn. Oyún tán ṣẹ́ fún ló jẹ́ kí àṣírí tú pé Bàbá Ìjẹ̀ṣà ń rùn náà fi wò pókè káwọn lè confirm nǹkan tó sọ yìí pé Bàbá Ìjẹ̀ṣà ló ń fẹ́ lẹ́ ń jọ́ ní secret affairs. Jẹ́ ká mọ̀ àmà set camera. And ẹ má jẹ́ àgbàgbé, òfin ìlú yìí ò fààyè gba kéèyàn set ẹnikẹ́ni up. So fún di eléyìí, èmi ń rọ ìjọba láti dá ẹjọ́ yìí ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Àti Princess tó set èèyàn up, àtọmọ tán lò tó fi set èèyàn up, àtàwọn ọkùnrin méjì tó wá set camera yẹn, kó get gbogbo wọn arrest. Tó bá ti arrest gbogbo wọn, fine, kó wá ṣẹ̀ wá face case yẹn fully, kó fún Bàbá Ìjẹ̀ṣà náà ní ìdájọ́ tó bá tọ́ àti tó yẹ, torí àwọn náà ti jẹ̀bi ìwà tó wù. Èmi ò dẹ́nikẹ́ni lẹ́bi o, mi ò dẹ̀ dájọ́, torẹ́jọ́ ti wà nílé ẹjọ́, àfẹjọ́lẹ̀ fúnjọba. Ṣùgbọ́n Àǹtí Ìyábọ̀, Torí pé Bàbá Ìjẹ̀ṣà ti sọ àṣírí bí wọ́n ṣe rape yín rí létí Princess, tí Princess dẹ̀ sọ fún yín, ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn fẹ́ ka yín lára láti máa go against Bàbá Ìjẹ̀ṣà. Eléyà jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn ọkùnrin. Gbogbo ọ̀rọ̀ kan léèyàn ń sọ fún obìnrin, pàápàá jùlọ ẹni obìnrin kò ní, pàápàá jùlọ obìnrin generally, gbogbo ọ̀rọ̀ kan léèyàn ń sọ fún wọn. Sọlọ́run á kó gbogbo wa yọ. Ẹ ṣé. Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ káàárọ̀ nílé, ẹ káàárọ̀ lóko, níbikíbi tẹ́ bá wà, mo kí yín o. Ní àárọ̀ yìí tí mo jí, because it was so late. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ ìtàn yìí dáadáa, kẹ́ gbọ́ story mi yìí dáadáa. Ó late lánàá gan, it was around to 11 or to 12 ni mo wọlé lálẹ́ àná. But to my surprise, ti ṣe jí láàárọ̀ yìí, mo lọ sí Facebook mi, mo lọ sí Instagram mi, mo rí post kan bẹ̀ tí mo sọ̀rọ̀, tí mo bú àǹtí Ìyábọ̀ àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti àǹtí Princess. Mo fẹ́ kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ àǹtí Ìyábọ̀ náà. Mo fi Ọlọ́wọ́n ọba, mo fi bẹ̀rẹ̀. Fídíò yẹn ní ọ̀sán àná bí ọwọ́ around 3, mo jáde sí títì street wa bí báyìí ni. Nǹkan tí mo rí ojú pé "Enter that car" inú jeep ni. Nǹkan tí mo rí mọ nìyẹn. Báyìí wọnú mọ́tò yẹn, wọ́n ní kí n dojú bolẹ̀. Adébi tó ń gbé mi lọ, mi ò mọ̀ bẹ̀. Wọ́n gbé, wọ́n ní kí ni mo fẹ́ jẹ, mo ní mo wà òkè. Kí ni mo fẹ́ mu, mo ní mo wà òkè. Àwọn mẹ́rin ni, they are four. Ẹnìkan jókòó báyìí, mo bá yàn kan, ẹni tó jáde tì mí àtẹni tó wà níwájú mọ́tò yẹn, àwọn méjì tó jáde sí mi nìyẹn. Èèyàn kan drive, èèyàn kan wà ní seat other side, òun náà mú bọ̀ dání. Ìgbà tí màá wọnú mọ́tò, mo débi tó ń gbé mi lọ, wọ́n ní kí n ka nǹkan táwọn kọ sínú ìwé yẹn. Wọ́n ti draft everything. Ah, Àǹtí Ìyábọ̀, one of your best fan ni mo jẹ́. Fans yín tí mo lóyà sí nígbà pé mi gan wá connection bí máa tiẹ̀ ṣe ya skit kan pẹ̀lú yín, do skit. Ìgbà tí máa dẹ̀ jí láàárọ̀ ni mo rí pé ọ̀rọ̀ yẹn ti lọ fà. Wọ́n post ẹ̀ sí page mi ní Facebook, wọ́n post ẹ̀ sí Instagram mi. Mi ò tiẹ̀ mọ̀ àwọn tó tag, wọ́n ṣáà post ẹ̀ lọ bẹ́ẹ̀. Mo rí message, mi lè reply, mi lè sọ̀tọ̀ ju pé dé báyìí kí wọ́n á lọ ṣe fídíò. Another one, in fact, they not report myself to any police station, that should not do this, that should not do that. Àárọ̀ bí mo jí, mo sáré pe lọ́ọ̀yà mi ni pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, because àná yẹn mi tiẹ̀ get ara mi, mi lè sùn. Kí tó sùn gan láàárọ̀ 5:30, mo ṣáà tiẹ̀ rí i pé because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ara mi ń gbọ̀n. Wọ́n gbowó lọ́wọ́ mi o, wọ́n gbà nǹkan kan lọ́wọ́ mi o, wọ́n ṣe mí léṣe bẹ́ẹ̀. Gbogbo orí mi báyìí, ìdí ìbọn tó fi ń gbá mi lórí, gbogbo orí báyìí ló ń kan mi, ó ń dùn mí gidi seriously. So àǹtí Ìyábọ̀, gbogbo ọmọ Nàìjíríà, Bàbá Ìjẹ̀ṣà, bóyá ọ̀rọ̀ tí mo sọ bu yín, bóyá kò bu yín, àǹtí Princess, then the lady, I'm so so sorry. Ní èmi kọ́ ni mo intentionally lọ ṣe o, I was forced to do it. Mo bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, èmi kọ́ o, èmi kọ́ o. Lábẹ́ ẹ̀bọn mo ní sọ́ máa gbowó wọn láwọn ò fẹ́. The only thing táwọn lè ṣe tí mo lè ṣe fáwọn ni kí n sọ nǹkan tó wà níbí báyìí, kí n dẹ̀ act ẹ̀ real. Mo ṣe ń act gan, tẹ́ bá di mo ṣe ń sweat. Ìbọn méjì náà gbé tì mí, two guns, you can imagine. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, bí fídíò yẹn ṣe go viral, mo fẹ́ kẹ́ bá mi send eléyìí náà kó go viral. Fáti máa send ẹ̀ sáà tí Ìyábọ̀ fúnra mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí, mo fẹ́ sọ àṣírí kan tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká listen sí dáadáa nípa issue Bàbá Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ àti Princess or whatever tó ń lọ lọ́wọ́.
Sọ ya wèrè ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.